Yín pé ẹ kú òwúrọ̀ níbi tí ẹ ti ń gbọ́ mi. Lórúkọ Jésù Olùgbàlà, yóò dára fún yín. Ẹ ra àánú gbà. Aláburúkú ò ní ṣẹ́ mọ́ ọ lára, ìran òdì ò ní ṣẹ́ mọ́ ọ lára. Àsọtẹ́lẹ̀ ibi tí wọ́n sọ nípa ayé rẹ̀ lónìí, Ọlọ́run ọ̀run kó yí padà. Wòlíì àgbà tí í ṣe Jésù Kristi kó yíran òdì padà nínú ayé rẹ̀. Kí ẹ̀jẹ̀ májẹ̀mú, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ agbára yẹn, ẹ̀jẹ̀ ìràpadà yẹn kó gbé ìdájọ́ òkùnkùn mi lórí ayé rẹ̀, kó dẹ̀ ṣe rere. Ó wà ní ìwé Jóòbù orí 19 ẹsẹ̀ 9 àti ẹsẹ̀ 10. Ìwé Jóòbù orí 19 ẹsẹ̀ 9 àti ẹsẹ̀ 10. Bíbélì wípé ó ti bọ́ ògo mi, ó sì ṣí adé kúrò ní orí mi. Ó ti bà mí jẹ́ ní àgbogbo, ẹ̀mí sì pin, ìrètí mi ni a sì fàtu bí igi. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Nínú àdúrà tá à ń gbà lọ́wọ́, àdúrà Olúwa túnná ògo mi dá, àdúrà Olúwa gba ògo mi fún mi tá à ń gbà lọ́wọ́. Mo tún rí bí kà, Bíbélì sọ ń bí pé ó ti bọ́ ògo mi, ó sì ṣí adé kúrò lórí mi. Ó túmọ̀ sí pé wọ́n á máa bọ́ ògo lọ bí ẹni pé wọ́n bọ́ aṣọ, wọ́n á máa bọ́ ògo lọ bí ẹni pé wọ́n bọ́ ẹ̀wù kúrò lọ́rùn ènìyàn. Ará, gbogbo ògo tí wọ́n ti bọ́ lọ kúrò láyé rẹ̀ láti òní lọ, Olúwa yóò dá padà fún ọ. Ẹ̀yin ènìyàn Ọlọ́run tẹ̀ ń gbọ́ mi, kò sí ọ̀nà táwọn ẹni bí ò lè gbà láti fi gba ògo lọ́wọ́ ènìyàn. Mo ti rí ẹnìkan nínú àdúrà tí Olúwa fi hàn wípé ọjọ́ tó wá ṣe ayẹyẹ ńlẹ̀ tó dé fìlà, wọ́n ń sòkú bàbá wọn ni. Ọ̀kan lára àwọn ìyàwó ilé ó gba fìlà lórí ọkùnrin yẹn, ó fi dé orí ara rẹ̀, ó jó lọ, ó jó bọ̀, ó gbé fìlà yẹn padà sórí rẹ̀. Ọmọkùnrin yẹn gbogbo ohun tó ní dàrú pátápátá ni. Ó padà síbi iṣẹ́ wọn dá dúró. Nínú àdúrà ni àṣírí ti tú pé ọjọ́ tó wá sí ayẹyẹ ní ogun ọjọ́ ayẹyẹ mu yẹn bọ́ ògo kú lára rẹ̀. Gbàtà máa rí ìfìlà tí wọ́n gbà lórí ẹ̀ yẹn, ó ní wọ́n fi ṣí adé ògo kú lórí ẹ̀. Ṣùgbọ́n Olúwa aláàánú dá padà nínú àdúrà. Ẹ̀yin ènìyàn Ọlọ́run, àwọn ẹni bí kún ayé. Bíbélì wí pé ibi òkùnkùn ayé yìí ó kún fún ibùgbé àwọn ìkà. Mi ò dẹ́rù bà ọ́. Ibi òkùnkùn, ibi tó ṣókùn jù láyé, ó ní ọkàn ènìyàn. Ọkàn tèmi ọ̀ mọ̀ ń tó wà nù ẹ̀, ọkàn tiẹ̀ mi mọ̀ ń tó wà ńbẹ̀. Ibi tó ṣókùn jù láyé nìyẹn. Bíbélì sọ pé ibùgbé ìkà ni. Ara, mójútó ara rẹ̀, wọnú agbára Ọlọ́run lọ, gba Jésù lólúwa, dúnú agbára Jésù. Tó bá ṣe bẹ́ẹ̀, bí má tiẹ̀ ń gbé ka wọn bọ̀, ó borí wọn ni, yóò sì dára fún ọ. Gbogbo ògo rẹ tí wọ́n bọ́ lọ bí aṣọ, Ọlọ́run máa dá padà fún ọ láàárọ̀ yìí. Níbi ó bá wà tó bá gbàgbọ́, tẹ́wọ́ lórúkọ Bàbá, Ọmọ àtẹ̀mẹ́mọ́. Aṣọ ògo tí wọ́n bọ́ kù lára rẹ lónìí, ọwọ́ Olúwa dá padà sí Ọlọ́run. Bẹ́ẹ̀ ni mo sọ. Fìlà ògo rẹ tí wọ́n jí mú lọ ní orúkọ Jésù Olùgbàlà, agbára Ọlọ́run dá padà fún ọ. Gbogbo ìwọ tó ń gbọ́ mi láàárọ̀ yìí tí o wá nǹkan ara rẹ kan tó rí mọ́ nulẹ̀, àwọ̀tẹ́lẹ̀ rẹ ó wá káàkiri ò rí mọ́, ẹ̀rù wà ń bà, fọkàn rẹ balẹ̀. Gbogbo iṣẹ́ tí wọ́n fẹ́ fi ṣe lòdì sí ayé rẹ lónìí, Ọlọ́run bàjẹ́. Gbogbo aṣọ ògo tí wọ́n ti bọ́ kù lára ẹni tó ń gbọ́ mi láàárọ̀ yìí, yálà lára iṣẹ́ rẹ ni, lára àwọn ọmọ rẹ ni, lára ayé ìwọ tó ń gbọ́ mi gangan ni, tàbí ọ̀rẹ́ rẹ kan tó mọ̀, láti òní lọ, ọwọ́ àánú Olódùmarè, ọwọ́ àánú tó gbé Jésù lọ sí Calvary tó fi kú fún wa, kí ọwọ́ àánú yẹn kó gba aṣọ ògo rẹ padà, kó gbé aṣọ ògo rẹ wọ̀ Ọlọ́run, kó dìde padà, iyì rẹ kó padà wá, ọlá rẹ kó padà wá, adé ògo rẹ Olúwa kó dá padà fún ọ. Ohun tó Olúwa ní kó wá jẹ́ láyé wàá jẹ́, bẹ́ẹ̀ ni yóò rí. Gbogbo ọwọ́ tó sọ dẹdun arinlẹ̀ lónìí, ọwọ́ yẹn kó gbẹ dànù, iṣẹ́ ọwọ́ yẹn kó dópinnu ayé rẹ, kó o dẹ̀ ṣe rere. Bó o ṣe ń jáde láàárọ̀ yìí, lọ pàdé aláàánú lórúkọ Jésù, lọ pàdé olóore, ènìyàn tó o nílò láti rí gbà, ó yá lọ pàdé wọn, kó ṣeé ṣe fún ọ, kó o ráàánú gbà lónìí. Ọlọ́run kó ràn ọ́ lọ́wọ́, bẹ́ẹ̀ ni yóò rí, ní orúkọ ńlá Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Èmi ní tiyín tòótọ́, Jeremiah ọmọ Òkunlọ́lá, láti the African Church Solution Campground, Sam Ewang Estate, ní ìlú Abẹ́òkúta. Àlàáfíà ní fún yín.
Ire ire.